Ènìyàn náà ni ó, ènìyàn náà nífà, àwọn náà ní ká máa bẹ̀ ọ́. Àmọ́ ojú tó tutù tó lè pa ní jẹ́bẹ́ bá rí kọ̀ọ̀rọ̀ wáyé ẹrù àbáyọ. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dàá bàálù jẹ́ bẹ́rù bá jọba ò láyé o. Ènìyàn ní ikú kan o. Ènìyàn ní mo bẹ̀rù jù láyé. Agbẹ́nu ìka pété bí lọ́mọ aráyé o. Ọ̀ká fẹ́nu ṣòro. Ènìyàn ló dájú jù láàyè yìí bẹ́ẹ̀ mọ̀ kẹ́ lọ́mọ o. Ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni yóò bá wọn bá gbogbo ohun tẹ́dá ń ṣe láàyè yìí o. Lọ́lọ́run mi wá o. Ènìyàn náà ni ó. Ènìyàn ní kábẹ́ ọ̀. Àwọn náà ní kábẹ́ ọ̀. Àmọ́ ojú tó tutù tó jẹkùn tí ó lè gbà panijẹ́ ọ̀. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dàá bá àbànújẹ́ ènìyàn ní ikú kan o. Tọ́ ń bá pè ọ̀dájú, ọ̀dájú náà máa rẹ̀ ọ́. Tọ́ bá pè ìka èèyàn, àwọn náà máa rẹ̀ ọ́. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá. Báwo la ṣe fẹ́ mọ ẹni tó ń bínú ẹni láàyè yọ? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ ṣàmì yọ. A ò ní bọ́ sọ́wọ́ tún ní ìdá ọ. A ò ní bọ́ sọ́wọ́ ní tágbẹ́mí wá lójijì gbogbo wa. Ènìyàn náà ní ká máa bẹ̀ láyé o. Ènìyàn náà ni ó. Ènìyàn náà ní fa. Àwọn ní ká máa bẹ̀ ọ́. Àwọn ojú tó tutù tó lè bá ní
Wọ́n náà ń sọ lọ́wọ́ o, èèyàn déńdé gbogbo làárọ̀ IBD tiwa Ọlọ́run, èèyàn mọ́ fìjẹ̀bú, èèyàn bọ́ǹfìtà nídìí roko Ọlọ́run tó bá sọ mọ́kà lọ́dọọdún wọn ṣàdúrà fúnra wọn, ìwọ náà ṣàdúrà fún wọn kí orí ẹ̀wà ń bẹ̀ gbàgbé òṣì o Ọlọ́run.
Ògbóni ẹ kò fáwa ní kulà máa mú tiwa skirt and blouse ní màá mú kò sí wàhálà fún àmì.
Angel ti travel.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ mi aláyọ̀ ọlọ́rọ̀ gbàgbó jẹ́ ọmọ dúró gbà.
Ògbóni ẹ mọ kútẹ́ máa ṣe fáwa ẹ kọ̀ fún mi ní skirt and blouse ní màá mú fún àmì fún àmì.
Ọlọ́run, origin lèmi tiẹ̀ fẹ́, origin lèmi fẹ́.
Nẹ́tíwọ̀kì sí.
Nẹ́tíwọ̀kì làwọn wá kiri.
Ẹ jókòó, ẹ kọ́ fún yín ní nǹkan tẹ́.
Ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi.
Kò sí kìlọ̀ wá ṣe fáwa.
O ti gbọ́, o ti gbọ́. Wọ́n ọdún náà lọ.
Kí ló ń ṣe ẹ bọ̀bọ́ ẹ tó ń ṣe bálabàlà gbé kiri lẹ̀ lọ́jọ́kòó nǹkan tó bá fẹ́ wọ́n máa fún ẹ.
Káàfin ṣayé ṣayé pọ̀ ni.
Aláyọ̀ ọlọ́rọ̀ fi bẹ́ẹ̀ lẹ̀ fún wọn náà, àwọn táyà báwọn àti káwọn lọ́jọ́ jòkó.
Aláyé mélòó jojú rẹ.
Èmi náà lè jojú ẹ̀ wá jókòó sí aláyé dẹ̀.
Kò sí wàhálà ẹ ṣe ògbó. Ẹ ṣe. Bákọ́ kọ́pìnà máa mú wá skirt and blouse.
Origin, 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 origin onígò ńlá. Bá mi mú.
Ọ̀rìjà bá fún mi.
Origin. Àwọn ò tiẹ̀ gbọ́ Yorùbá.
Ọmọ mi ló sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
Irú ìgbésẹ̀ wo lẹ̀yin gbé lọ?
Mo bá ẹ sọ létà.
Ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọmọ tẹ́ra mọ́ tí yóò ká dira dáadáa.
Fóun gbogbo tá a bá ń ṣe láàyè o.
Ṣé irọ́ ìwọ ni kò ṣe yẹn?
Irú iṣẹ́ wo lẹ̀yin yàn láyò?
Ìwọ ni kò dín dáadáa máa rìn máa rìn rẹ̀.
Irọ́ ọmọ ní ká di kí wọ́n dira dáadáa, mo ní ká dira dáadáa.
Irú ìgbésẹ̀ wo lẹ̀yin gbé lọ?
Tẹ́ra fọ́.
Ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run.
Tí wọ́n kílẹ̀ ní.
No, we don't kill.
Fóun gbogbo tá a bá ń ṣe láàyè o, ká lọ mọ̀ pẹ́sàn.
Ènìyàn náà ni ó, ènìyàn náà nífà, àwọn náà ní àbẹ̀ ọ́. Àmọ́ ojú tó tutù tó lè bá ní jẹ́ bẹ́ẹ̀ bá rí kọ̀ọ̀kan wáyé ẹrù bàbá yọ. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dàá bàlú jẹ́ bẹ́rù bá jọba òun láyé o. Ènìyàn ní ọ̀, ènìyàn ní mo bẹ̀rù jù láyé.
Sorry.
Agbẹnu ìka gbètè mi lọ́mọ àgbáyé o.
Ẹ jẹ́ ká máa lọ sílé.
Ọ̀ká fẹ́nu ṣòro.
Àǹtí Mọ́sún.
Ènìyàn ló dájú jù láàyè yìí bẹ́ẹ̀ mọ̀ kẹ́ lọ́mọ. Ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni yóò bá bẹ̀rù Ọlọ́run kì í bẹ̀rù ẹnì kankan láàyè o. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba, gbogbo ohun tẹ́dá ń ṣe láàyè yìí o. Ọlọ́run mi wà o. Ènìyàn náà ènìyàn ní kábẹ́ ọ̀fà àwọn náà ní bẹ́ẹ̀ àmọ́ ojú tó tutù tó jẹ́kùn tí ó lè
Ẹ pẹ̀lẹ́. Báwo lẹ ṣe ń sìn?
Inú yẹn kàn rọra rùn mí díẹ̀.
gbà jẹ́ o.
Ọ̀ àǹtí mi ṣe máa gbọ́ tèmi. Kí ni nǹkan tẹ́ rí lára ọ̀bọ yìí tó ṣe fẹ́ ba yín jẹ́ tẹ́lẹ̀ tó rẹ̀ kẹ́ kúrò lẹ́yìn ẹ̀? Tí mi bá ṣe mistake nsìn, ẹ ṣẹ́yún fún ẹ ṣẹ́yún fún ó ti lọ like three or four times. Ẹ dẹ̀ insist pé ẹ love ẹ̀ náà ni.
Ṣòro kò lè yẹ. Mo ti ṣàlàyé náà fún ẹ láìmọye ìgbà. Ṣé ìwọ ò understand nǹkan tó ń pè nífẹ̀ẹ́? Téèyàn bá wà in love pẹ̀lú èèyàn, ó máa ń dàbí ẹni pé orí èèyàn fẹ́ dàrú. Kò sí nǹkan tó lè ṣe nítorí ẹni yẹn. Gbogbo nǹkan tó bá wà níkápá ẹ̀ láti fi múnú ẹni yẹn dùn, gbogbo ẹ̀ ló máa máa ṣe náà. So nǹkan tí ọkọ mi dẹ̀ fẹ́ rè, mo ní láti máa please ẹ̀.
Even tí yẹn bá love yẹn, yẹn lè pariwo.
Ó possible.
Àǹtí mi, tẹ́ni tí bá kùn sí ọ̀bọ yìí máa fẹ́ lómi. Ẹ̀yin lẹ love ẹ̀, kò love yín.
Jóná, kí ló dé tó fẹ́ máa dákún nǹkan tó ń ṣe mí báyìí? Ah ah, ṣé dandan ni? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Gbogbo ìgbà nǹkan tó máa ń bá mi sọ náà rèé. Mo dẹ̀ sọ wípé kò sí nǹkan tó lè bá mi sọ, mi ì lè gbọ́. Mo nífẹ̀ẹ́ arákùnrin yìí, nǹkan tó bá dẹ̀ fẹ́ ni mo máa máa ṣe. Ó dẹ̀ ń pariwo ikú ikú. Bẹ́ẹ̀ tí kù pẹ̀lú bí mo ṣe ń ṣẹ́yún tí mo ṣe ń ṣẹ́yún náà tó látijọ́. Ṣé mo kú ni?
Sọ ó dìgbà tẹ́ bá kú nsìn kí a tún mọ̀ pé love ẹ̀. Àǹtí mi, èmi á sọ tèmi fún yín, tó bá délẹ̀ tán tí yín ló máa dà.
Tí ẹ dúró ná dúró ná, kí ló fa gbogbo ẹjọ́ tó ń rò lé mi lórí? Ṣé torí pé mo ní kó mú mi lọ sí hospital lénìí láti lọ ṣe nǹkan tí mo ṣe? Òun ló ń fún ẹ ní gọ́ọ̀tì láti máa wa ìtọ́ sí mi lórí. Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Mo mọ̀ pé tí yín ló máa yé yín. Mo mọ̀ kí advice yín kí ẹ ever gbọ́ láyé yín. Tẹ́ bá need anything, ẹ lè pè mí lórí fóònù.
Oníbàjẹ́ òṣì.
Ó fẹ́ mọ ẹni tó ń gbénú òkùnkùn tó ń ta fà sí mọ́lẹ̀. Ó fẹ́ mọ ẹni tó kọ́ mi léyìn ọ̀kan.
Àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tẹ́ ẹ mọ̀ mọ́.
So ìwọ ló ń béèrè mi.
Èmi ni.
Kí la rí bọ̀?
Ó tiẹ̀ ní kí n gòkè wá kí n ṣe bọ̀.
Kó gòkè síbo. Sílé tó gbà. Lọ ṣé wọ́n ló ń bá mi sanwó lẹ́ni? Tó fi ń sọ fún mi pé kí n sọ fún ẹ pé kò gòkè. Jọ, Mr. Man, mi ò ráyè gbogbo kàtìkàtì tó máa ń bá káàkiri yẹn láàárọ̀. Nǹkan tó bá bá wá gangan òun ni kò sọ.
Listen to me, listen to me. Ṣé o jẹ́ ìṣàlàyé nǹkan fún ẹ? There are a lot of girls níta ń bẹ̀yẹn tó ń trip for me. But the point is, ibi tọ́kùn èèyàn bá wà, òun lẹ̀mí èèyàn máa wà. Ṣé yẹ báyẹn, òun ló jẹ́ kí n jí láàárọ̀ kùtùkùtù. Mo dẹ̀ mount bike straight up. Mo ń bọ̀ lé ẹ̀ pé okay o, tí n bá rí ẹ ká lè sort ọ̀rọ̀ ẹ. You see, I love you. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Kò fún mi láàyè. Let me just prove my love to you.
Ṣé o rí pé nuisance ni wọ́n bọ̀ yìí? Yeah, orí ẹ̀ ò pé rárá. Can you imagine? Ìwọ náà fi ti ara ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ. O jí jáde kúrò lé nítorí obìnrin. Ṣé òun ṣe gidi lọ́wọ́ ni? Ah, ṣé obìnrin lèèyàn máa ń fi àárọ̀ kùtù wá kiri ni? Àwa wí tó wá sọ pé ẹ ìwọ o ní àwọn èèyàn tó fẹ́ fẹ́ kó lọ fẹ́ wọn. Ṣé wọ́n jẹ́ celebrity? Anyway, ṣé o tiẹ̀ ṣe problem yẹn? Ọlá àti Mo ti sọ fún ẹ láì mọ ìgbà pé mo lè fẹ́ àti lẹ́yìn tí mo fẹ́. Mi ò dẹ̀ lè fi sílẹ̀. Ṣó ti yẹ?
Mo mọ̀ pé o ní ẹni tó ń fẹ́, mo mọ̀ pé lẹ́ni tó ń fẹ́, but ṣé mo kàn ẹ jẹ́ ká rí from this angle, jẹ́ ká rí from this angle. Now, o ní mọ́tò, o ń wa mọ́tò, kò wá ní extra tire. Ṣé ọ̀kẹ́ tó bá break down for life ni, o ò lè rí rescue. So kò rí mi gẹ́gẹ́ bí extra tire ẹ̀. So should in case tí wọ́n bá kàn mess up, ní á máa wọbẹ̀, I'll sit on the throne. Ṣé yẹ báyìí? Throne.
Ìwọ má worry, má worry nípa extra time. Sórí mọ́tò tèmi, iṣẹ́ gidi ló wà lára ẹ̀. Iṣẹ́ ìdá mi lójú bàjẹ́. Bó ṣe wà yẹn, kò sẹ́niwẹ̀ tí ò lè gbé mi dé. Kò lè já mi kulẹ̀, ó ṣùọ̀ fún mi. Ṣó ti gbọ́? Ìwọ má worry nípa yẹn, mi ò ní ìdá extra tire. Ṣó ti gbọ́? Wá máa lọ. Wá máa lọ. Àbí tó bá tiẹ̀ jẹ́ yí pé ìwọ ló ní ìyàwó tí ọkùnrin mi wá ask her out, ṣé o máa advice ìyàwó ẹ̀ pé kó lọ fẹ́ nìyẹn ni? Kí ló dé téèyàn ọkùnrin máa ń ṣe nǹkan burúkú náà? Nǹkan tẹ́ lè gbẹ́ mo máa fi lọ yìí. Mo ń sọ fẹ́ pé mo ti lọ́kọ, mo ń sọ pé kí n fọkọ mi sílẹ̀ kí n wá fẹ́ wọ̀. Sórí kúrò ò pé báyẹn. Ṣọ́rẹ̀ o, ṣọ́rẹ̀ o, má disturb life mi mọ́ o. Tó bá lẹ́kọ̀ọ́ tó tètè jáde kúrò mi báyìí, ajá ni màá túlẹ̀ fún ẹ.
No, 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 má wo sori there are a lot of things that just ṣé mo lè gòkè wá.
O fẹ́ ṣe kí ni? Má try ẹ o. Tó bá gòkè wá bíbá yìí, má pariwo lélẹ̀ lórí ni.
I'll check some other time. Eh? Alpha Ola.
I'm Kumbi Olukoya, detective.
I'm Kunle Adeyinka. How may I help you?
We are working on the murder case of your friend, Mr. Kolade Ojo.
Ọlọ́run á fún yín ṣe o, agbára Ọlọ́run.
Àmín, àmín. Ìgbà wo lẹ rí wọn last?
A ṣe ríra níjọ́ Sunday. Ṣàdédé ni mo kàn gbọ́ níjọ́ Monday wípé ó ṣaláìsí. Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀.
Ṣé ẹ fura sí anybody tó lè ṣekú pa wọ́n for any reason?
Not at all, because Kọ́ládé wà very pleasant. Mi wá mọ reason tẹ́nibọ̀dì kọ́ ṣe máa pa dànù.
Ṣé ẹ mọ̀ bóyá wọ́n wà into any relationship, like bóyá girlfriend or something?
Ó ní mo mọ ọmọbìnrin kan mọ̀ dáadáa, mo mọ̀.
Kí lorúkọ wọn?
Ẹ̀yin lélẹ̀ ẹ̀ bá lọ́mọbìnrin. Ẹ máa rí yẹn tó máa lọ́ọ̀fin rẹ̀ ṣe lọ́ọ̀fin.
Ènìyàn náà nífà àwọn náà ní ká máa bẹ̀ ọ́.
Ẹ máa ní àti rẹ̀ ṣe lọ́ọ̀fin.
Àmọ́ ojú tó tutù tó lè pa ní jẹ́bẹ́ bá rí kọ̀ọ̀rọ̀ wáyé ẹrù àbáyọ.
Ṣé ti yẹ má bínú mọ́?
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dàá bàálù jẹ́ bẹ́rù bá jọba ò láyé o. Ènìyàn ní
Ah, ẹ tí wọ́n ń lọ ni.
Mo tí lọ náà.
ènìyàn ní mo bẹ̀rù jù láyé.
Sáré break fún lọ́wọ́ mi. Padà sílẹ̀ náà padà sẹ́ńtẹ̀.
Bá ti sọ fún mi pé òun bọ̀ lọ.
Agbẹnu ìka pété ibi lọ́mọ aráyé o.
No, coming back.
Ti gbọ́, ẹ ṣáà má pè.
Ọ̀ká fẹ́nu ṣòro. Ènìyàn ló dájú jù láàyè yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yeah, wọlé wọlé. Wow.
Ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọjà.
Yeah, ọmọ wọn ní gbogbo aṣọ kọ́ la máa ń sá lóhùn.
Ẹni mo bá bẹ̀rù Ọlọ́run.
Wọ́n ní mi sọ fún ẹ pé kò jẹ́ ká wá sínú mọ́tò ká sọ̀rọ̀ wa ni.
Yeah.
Ẹ bẹ̀rù Ọlọ́run ọba ohunkóhun tẹ́dá ń ṣe láàyè yìí.
You know what? Ó ní guy kan tó ń disturb sister mi. You know that my sister now, Auntie Musun. Bàbá yẹn love fún wọn, and tí mi bá ní ṣe mistake, ó ti ṣẹ́yún fún wọn, kò ṣẹ́yún fún wọn. Ó ti lọ like three or four times.
Yeah, sister tiẹ̀ gangan.
Of course now. And the funniest thing is that ó ní girl kan tí mo mọ̀ pẹ̀lú ọ̀bọ yẹn tó ń date. But auntie mi is like, ìfẹ́ yẹn ti cover ojú wọn.
Right.
Anything tí bá bá wọn sọ, "You love me, I love you, man. We are in love."
Kí ni nǹkan tí wọ́n fẹ́ ká ṣe gangan?
Okay, good. Tó bá délẹ̀ tán, wọ́n ní tọlọ́rọ̀ ló máa ń dà. Mi ò fẹ́ nǹkan tó máa affect sister mi. Mi fẹ́ kí bàbá yẹn àti àǹtí mi kan, I don't know. I want you to separate them for me. If possible, mo fẹ́ kó bá mi treat the fuck up yẹn.
Yeah, ìyẹn ń ṣe big deal.
Better.
Nǹkan kékeré ni ṣe bí Wọ́n ṣàmọ̀ oní gbogbo details bọ̀bọ̀ yẹn.
Of course, no, of course. Mo mọ ilé ẹ̀, mo mọ ọ́fíìsì ẹ̀. I know everything about him.
Káwọn ọ̀rẹ́ tí mi bá ti délé ń sìn máa sọ fún Angel. So tó báyìí máa jẹ́, máa get back sí ẹ. Ọmọ ṣayé má yẹ kí ẹ bọ́dà o.
All right. Of course, I trust you.
Níkẹ́ Adélájà, èmi ní àfẹ́sọ̀nà Kọ́ládé Òjó. Mo dá mi lóró ni.
Ẹ pẹ̀lẹ́. Ẹ àwọn wo gangan lẹ fura sí náà?
Mi ò fura sí ẹnì kankan, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ràn Kọ́ládé Òjó ni wọ́n ṣekú pa.
Ǹjẹ́ Kọ́ládé bá yín discuss nǹkan kan, bóyá òun ní issues pẹ̀lú ẹnì kankan of recent, tàbí bóyá ó ṣe business kan tó wẹ̀ pọ̀ recently?
Rárá.
Ah. Mr. Man, who are you? Àti pé báwo ló ṣe wọnú bí?
Ó gọ̀ṣà, ẹ̀rù ò bá ẹni, ó ṣílẹ̀kùn wọlé, ilẹ̀kùn tó tì í gbà tó ń jáde, ó wá wọlé, ó bá mi bíbá. Ṣé kò yẹ kó ti mọ orí èèyàn tí mo jẹ́ ni?
Okay, all right, I'm sorry. Yeah, tell me, what can I do for you?
Okay, apology accepted. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé ayé tá a wà yìí, ó wà densely populated, èrò ti pọ̀ jù, àwa dẹ̀ ń ṣiṣẹ́ fún masses. Mo wá wò pé mo ti mark àwọn èèyàn kan tí mo fẹ́ máa reduce, mo fẹ́ máa yọ wọ́n kúrò ńbẹ̀, so ìwọ náà dẹ̀ pẹ̀lú wọn. Tó bá try láti ṣe bí wèrè.
Jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run fi bẹ̀. Please don't shoot. Don't shoot, I beg. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni màá fún ẹ. Please don't shoot. Don't kill me, please. Down!
Irú iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò?
Motherfucker.
Irú ìgbésẹ̀ wo lẹ̀yin gbé náà? Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run fóun gbogbo tá a bá ń ṣe láàyè yóò ká lọ́mọ pẹ́ sàn bẹ̀ láyé yóò.
Yes, sir. Mo ń gbọ́ yín, sir. Sir. Again? Okay, sir. Actually, mo ti alert àwọn boys mi lórí issue yẹn tẹ́lẹ̀. We are working on it. But as it is, pẹ̀lú nǹkan tí ẹ tún sọ yìí, màá bá wọn sọ̀rọ̀ right away. Hello, Salam. How are you? Báwo ni? Commissioner of Police ló ṣe pè mí tó ń sìn. Wọ́n ń bá mi sọ̀rọ̀ wípé àwọn guys yẹn ò dáwọ́ iṣẹ́ burúkú wọn dúró, pé wọ́n tún ṣẹ̀ pa àwọn èèyàn kan ni. Now, èmi fúnra mi ń lọ sí Ọ̀yọ́ ń sìn. Ẹ make sure pé unfailingly tomorrow morning ẹ yọjú sí mi. Yeah. Ẹyọ kan tí èmi fẹ́ kẹ́ mọ̀ ni wípé òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ láéláé. Òtítọ́ ló máa lékè. Àwa ni ẹ jẹ́ kí a ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, ká má wà intimidated at all. Then nígbà tí àwọn òbílẹ̀jẹ́ yìí tí wọ́n bá sọ pé àwọn ò ní jáwọ́, pé ìdí òkùnkùn káwọn máa tafà sínú ìmọ́lẹ̀ làwọn máa wà, àwa ni kí ẹ jẹ́ ká má fún wọn láyè, ká ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, kí wọ́n mọ̀ pé ọ̀rẹ́ aráàlú ni wá, a dẹ̀ dúró takuntakun to serve and protect wa. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Then Kumbi àti Salam,
Yes, sir.
Yes, sir.
ẹ máa lọ sí Magodo Estate.
Ẹ máa lọ take case yẹn up right away. Okay?
Yes, sir. Yes, sir. Permission to fall out, sir.
Granted. All right.
Madam, ẹ pẹ̀lẹ́, a ní rí kú òjijì mọ́. Bó ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣàlàyé kí lẹ̀yin feel pé ó lè fa ikú òjijì.
Ọlọ́pàá, ayé mà níkà o. Túndé tó jẹ́ wípé jẹ́jẹ́ jẹ́jẹ́ ló máa ń lọ. Kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n get into trouble recently ni àbí ta lẹ̀yin fura sí?
No, he didn't get into any trouble. Àmọ́ ẹni tí mo fura sí, mo sùn ni mo fura sí, mo sùn.
Mo sún. Ẹ jọ̀ọ́, ta ni mo sún yẹn?
Ex-girlfriend Túndé ni, òun ló threaten ẹ̀ tó ní òun máa pa.
Wo Túndé, tó bá sọ yí pé kò máa jó lọ, àwọn ń wẹ̀yìn wọ́n ń tàn ẹ́ ni o, irọ́ ló ń pa fún ẹ. Sórí èmi tí mo dúró síwájú ẹ̀, máa discipline. O ò lè sọ mí di àmúkọ ọsàn tán kó wá sọ yí pé o fẹ́ lọ fóbìnrin mi. Lájẹ́ lájẹ́ mi ò ní gbà fún ẹ. Á jẹ́ yí pé ọ̀run ọ̀run ló ti fẹ́ lọ fẹ́ obìnrin yẹn, kò ń ṣe ayé mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ sórí, jẹ́ kí n wá sọ fún ẹ, Túndé, fún eléyìí tó ṣe fún mi, máa pa ẹ́ ni. Bẹ́ẹ̀ ni, máa pa ẹ́ dànù ni. Obituary ẹ wọ́n máa lẹ̀ káàkiri títí láéláé ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n máa ní jàtijàti. Irọ́ pátá gbáà. Bẹ́ẹ̀ ni, irọ́ ni. Kò tiẹ̀ sí nǹkan tó jọ.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ gangan náà?
Lóòótọ́, mo wá lọ sílé ní ọjọ́ yẹn. Túndé, Túndé, you know I love you. Eh, má ṣe báyìí fún mi now. Eh, òde jọ nítorí Ọlọ́run, òde rántí gbogbo nǹkan tí èmi àti ẹ ti jọ ṣí ẹ̀ papọ̀.
Wo, má bẹ̀ mí mọ́. Bó ṣe ń bẹ̀ mí, òun embarrass mi o. Òun embarrass bó dẹ̀ ṣe ń bẹ̀ mí yẹn, mi ní like ìyàwó mi dé kó báyìí ní position tó wà yìí.
Hello, darling.
Oh my love.
How are you, sweet? How are you, sweetie?
I'm fine, I'm fine. Sure, okay.
Yeah, I'm all fine.
Oh, Mosun, meet ìfẹ́ ayé mi. Sweetie, ṣo rántí ẹ̀ ṣá? Ó rántí. Come on, àṣẹ tí mo sọ fún ẹ pé ó máa ń jomi dànù ni.
Oh.
Ah.
Sweetheart, mo need hot, serious massage.
Yes, darling. Oh, I'm an expert.
I know that.
Oh, yeah, I'll give it to you.
Right now.
Oh, yes, baby.
Má wàá pẹ́ ṣubú, darling.
Mi ní pẹ́.
I'll be waiting.
Yes, darling.
Má jẹ́ kó pẹ́ o.
No, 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 kò ní pẹ́ díẹ̀. Kò ní pẹ́. Oh my God. Oh my God. Uku. Uku. Oh God.
Túndé, Túndé, ṣáyé ló dẹ̀ ń jẹ ìbáyìí níwájú mi. Àbó òun ẹni tó dúró síwájú ẹ̀, èmi mo súnmọ́lá.
So, mo sún so. Mo rántí mo mọ̀ ẹ́ dáadáa. No be basket. Ṣé bá pẹ̀rẹ̀ ni?
Èmi apẹ̀rẹ̀. Jọ, ta ló sọ mí dapẹ̀rẹ̀?
No, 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 má parọ́ mọ́ mi o, má parọ́ mẹ́lẹ̀dá mi. Mo ń fún ẹ, ò ń dànù ni.
Ẹ̀ẹ́n.
Oh yes. Wàhálà tiẹ̀, please excuse me. Fọlọ́ bísí pẹ̀lú ìyàwó mi dẹ̀ lè fẹ́ lẹ̀ bí. Máa lọ dà nǹkan lẹ̀.
Kò ju báyẹn lọ, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Anyway, madam, ẹ máa ń láti tẹ̀lé wa dé station wa kẹ́ lọ ṣe statement yín náà. And I'm assure yín pé it won't take much of your time.
At all.
So, shall we?
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mú.
No, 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 ẹ jẹ́ ká kàn.
A
Kẹ́kọ̀ọ́ kan ẹ máa wà mú tẹ́ bá dé.
Ẹ̀san bá ń bẹ bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ o.
máa dá yín padà láìpẹ́.
Ẹ̀san bá ń bẹ bẹ́ẹ̀ ò gbà kẹ́ lọ́gbà o. Bógun bàjẹ́ lọ, ọgbà padà jẹ̀bọ̀ lọ́jọ́ kan. Ẹ̀san ló dé o.
Kì í ṣe pé bóyá mo fẹ́ kọ́ yín níṣẹ́ yín o. Àmọ́ tí ẹ bá mú olè dáadáa tàbí kẹ́ mú ní tipátipá, kò ní jẹ́wọ́. Àbí ṣé ẹ rò pé ó easy fún ẹni tó pa odidi èèyàn kó sọ pé òun lòún pa ni? Àbí ṣẹ́yìn ò mọ̀ wípé a kì í rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ tó pọ̀ mọ́ jẹ́ ni?
Anyway, ṣeré, ẹ má worry. Àwa máa try best wa kọ́lọ́n fún wa ṣe ni. Ṣé wàá rí, èmi ti fẹ́ máa lọ nsìn. Tẹ́ bá ní anything tẹ́ rí tẹ́ fẹ́ ká mọ̀, Ẹ má hesitate láti pè wá, àá dẹ̀ jẹ́ yín.
Máa pè yín ọlọ́pàá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí Túndé mi kú gbé. Èmi mọ̀ dájúdájú wípé ọmọbìnrin yẹn ló ṣiṣẹ́ burúkú yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kó lọ láláì jìyà. Ẹ jọ̀ọ́.
Ẹ má worry, a máa try best wa. Ọlọ́run á dẹ̀ fún wa. Ṣé jẹ́ kí n máa lọ? All right. All right. Ẹ take care. Mo ń bẹ sọ̀rọ̀, ò fẹ́ jẹ́wọ́ àbí?
Àǹtí, ìjọ tó yọ lọ́hùn, èmi kọ́ ni mo pa Túndé. Gbogbo nǹkan tí mo mọ̀ ni mo ti ṣàlàyé fún yín.
By the time tí n bá true pẹ̀lú ẹ̀, wàá máa ka boroboro ẹ̀.
Ẹ wò wọ́n tí ìjọ tó yọ lọ́hùn, obìnrin bíi tèmi ṣàní mi lè parọ́. Ẹ wo ẹni tí mo nífẹ̀ẹ́, ọkọ mi ní Túndé, mi lè ṣekú pa.
Tó máa jẹ́wọ́ ń sìn. Tó bá jẹ́wọ́, màá tún tẹ̀ mí sí ẹ lójú.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè o.
Young man,
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè.
nǹkan tí o fẹ́ kí n ṣe fún ẹ ń pàtó gangan ni mi ò tí mọ̀ báyìí.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè
DPO, torí ọ̀rọ̀ sister mi mo ṣe wá bá yín. I swear to God, sister mi mọ nǹkan nínú ọ̀rọ̀ yìí.
Ìjábọ̀
Sister mi ò lè pààyàn débi tó máa pààyàn.
tó bá jábọ́ àtàbàlẹ̀ àtàbọ̀
Anyway, àmọ̀ràn mi fún ẹ ni wípé níbi tí ọ̀rọ̀ sister ẹ̀ dé dúró yìí, kí o lọ get competent lawyer.
ká máa wo bí tá ò já.
Tó bá ní lawyer tó gbójú dáadáa, ó ṣeé ṣe kí wọ́n wò ṣe fún sister ẹ̀ tó bá délé ẹjọ́.
Ah, lọ́ọ̀yà.
Madam, ẹ máa need láti ní total trust nínú mi as your lawyer.
Ma,
Mo need total cooperation yín.
lọ́ọ̀yà, ẹ ṣé gan-an ni, mo dúpẹ́. Kò sí nǹkan tí ẹ bá ní kí n ṣe tí mi ní ṣe. Nǹkan tẹ́ bá ti fẹ́ látọ̀dọ̀ mi, ẹ béèrè, màá sọ gbogbo ẹ̀ fún yín.
Okay. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí ẹ sọ gbogbo nǹkan tó wà láàárín ẹ̀yin àti olóògbé. Everything, nothing but the truth.
Ṣé rí lálákọ̀ọ́kọ́ náà, Túndé tí ó di olóògbé lénìí, ọkọ àfẹ́sọ́nà mi ni nígbà tó wà láyé. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ gidi gan, tí mo fi gbogbo ayé mi tí mo fi nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ó wá ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan. Nǹkan tó dẹ̀ ṣe fún mi yẹn, ó dùn mí gidi gan. Màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
Bọ̀rẹ̀, kí wàá lè fẹ́ ṣe sí báyìí? 'Cause she's 4 weeks gone.
Ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ bá abortion? Of course. Mosun is still a student now. Ah, we are not ready for that. Ọmọ school, ọmọ school. Ah, wọ́n fẹ́ bà career ẹ̀ jẹ́ ni.
Doctor, I'm scared. Ẹ wo gbogbo idea díànsì yìí, mi like ẹ̀, kó bá mi lára mu mọ́, ó ti ń pọ̀ jù. I'm not a baby anymore. Èmi náà ti ń dàgbà náà, mo lè keep oyún yìí.
Àmọ́ sún, má worry, kò sí wàhálà, you'll be fine. Má worry, jẹ́ kí n pe àwọn nọ́ọ̀sì mi kó set theatre.
You're gonna be fine. Tó ń bá ti fi ọlọ́kàn balẹ̀, obìnrin bíi tiẹ̀ ṣáà ni.
Hello?
Fọkàn balẹ̀.
Hello? Hello, Nurse Titi? Ẹ set theatre. Yeah.
Ẹ wo ìjọ, ṣé tòtẹ̀ yóò ní dùn mí bíi ti tẹ́lẹ̀?
At all, kò lè join.
Oh yes. Fọkàn balẹ̀, obìnrin bíi tiẹ̀ ló ń sọ̀rọ̀ now. Come on, baby, you'll be fine. Come on.
Ẹ mo sọ, kí wàá ló ti jẹ lẹ́nu?
Ṣé láàárọ̀ yìí?
Yeah.
Mo ti jẹ rice.
Ó jẹun kò jẹun kò tiẹ̀ fọ́ lónà kò di lọ́wọ́.
Ẹ kò ní mí ni.
Mo súnmọ́lá aláṣọ òkè, ìyàwó mi ò sunwọ̀n, mo fẹ́ torí ọmọ. Àǹtí, kí ló ṣe yín?
Yọ̀mí, báwo ni?
Wọ́n wà pa. Látàárọ̀ tí mo ti ń kọrin fún yín, ẹ respond.
Wo Yọ̀mí, mi ì wá òkè. Ọlọ́run bá ń gbọ́, mi ì wá òkè rárá àti rárá.
Túndé again.
Mi ì mọ nǹkan tí mo ṣe fọmọkùnrin náà tí ò fi fi mí lọ́kàn balẹ̀, ó kàn ń dààmú mi ni.
But àǹtí mi, ẹ̀yin lẹ́ ń dọ́là ara yín náà, mo ti sọ fún yín. Ẹ̀yin lẹ́ ń plus bàbá yóò minus yín. Ẹ jẹ́ ká delete ẹ̀.
Ká delete ẹ̀.
Ẹ̀hẹ́n.
Dúró, Yọ̀mí, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni pé o ò ní ọkàn rárá?
Ẹ fi yẹn lé, àǹtí mi.
Ah ah! Ṣé ìwọ ò tí ever fall in love pẹ̀lú èèyàn kan rí ni?
Èèyàn tó break heart yín, tá bá break life ẹ̀ kò pọ̀ jù.
Ẹ́ kò ṣe, mo dúpẹ́.
Ẹ̀hẹ́n.
Mi ò lè break life ẹ̀, ṣo ti gbọ́?
Má tiẹ̀ bọ́dà, mo máa ń mo yọ̀ǹda ṣó ti gbọ́.
Ọ̀rọ̀ tèmi ni ògùn tà létí yín. Owó tí mo ní mo yá yín yẹn.
Ká delete ẹ̀ láì ṣe phone number.
Man.
Wẹ́wẹ́wẹ́. Túndé, condom ẹ̀dá.
Mo fi condom lẹ̀ jàre. Ah, mo ṣáà ti sọ fún ẹ pé condom ò kí n really make sense.
Ah, hey, Túndé, o tún ti bẹ̀rẹ̀ o. Condom kì í really make sense àbí? Ṣùgbọ́n dí àǹsí tèmi ń ṣe lójoojúmọ́ yẹn, ìyẹn ló make sense. Ó ṣàmọ̀ yìí pé mo ti sọ fún ẹ the last time tá a lọ sí hospital yẹn pé mi ò fẹ́ ṣe kinní yẹn mọ́. Oh, that thing is too painful now. Ẹ Túndé, ò tiẹ̀ kí ń ṣàánú mi ni.
Mo sún náà, ó dẹ̀ jọ́ torí Ọlọ́run. Look, kò lè dóyún lọ́tẹ̀ yìí. Mo promise ẹ, mo mọ nǹkan tí mo jẹ in the last 2 weeks now. Mo jẹ ṣúgà gan, so ó ti watery.
Wo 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 wo, sórí tẹ́nìtì má ṣẹlẹ̀ lọ́tẹ̀, Túndé, ó máa bímọ ni o.
Kò lè jí. Kò lè dóyún, kò lè dóyún lágbára Ọlọ́run, jọ́ torí Ọlọ́run. Please, please.
Condom wéwé wá
Stop ẹ jọ̀ọ́. Mi ò lè mú jẹ.
condom, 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 condom.
No condom, no condom, no condom. Mo sún mi ò gbọ́ nǹkan tó ń sọ. Kí ni nǹkan tó ń sọ gbogbo? Kí ló sọ? Mi ò.
I'm pregnant.
Again?
Yes, mo ti lóyún again.
Ah! But you can't now.
Ah, ìgbà tó wá ń pariwo èké, ṣé wọ́n kọ́ lọ ṣe síbẹ̀ ni? Àbá ṣe sílẹ̀ kọ́ làbọ̀ wá bá ni. Ìgbà tó ń ṣe, ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ? That means you are ready.
No, darling, I'm not ready. And you know it. Look, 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 sweetie, I'm so sorry, darling. I'm sorry.
Sorry. Ah, oh, you don't have to be sorry for anything. Nǹkan ayọ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ọmọ là ń sọ̀rọ̀ nípa yìí. Nǹkan tó jẹ́ pé àwọn olówó gan wọ́n ń fowó wà, àwa wá rí lọ́fẹ̀ẹ́ lófò. Ọmọ, jẹ́ ká lọ sí hospital, ká lọ wá bá ṣe fẹ́ register o.
Mo gbà òótọ́ ló sọ, but you see, kò make sense. Eh? You ò lọ sí camp nísìn, and then ká wá bímọ out of wedlock. It doesn't make sense. Let's just kick this thing out and then we plan better.
Don't even mention it. Don't even go there. Má tiẹ̀ sọ rárá, má sọ, mi ò fẹ́ gbọ́ sétí. Ká ṣe kí ni?
Kick the shit out.
Kick what? Hey! Hey! Túndé! Túndé! Jọlọjọ, ìgbà tí mo fẹ́ fẹ́, ṣé mo sọ wípé mo wí ilẹ̀ ayé mi fún ẹ ni? Kí ló dé, ṣe fẹ́ pa mí ni? Lẹ́lẹ́keje, I am not going to do this thing. Mi ò lè ṣe, kò tiẹ̀ sí bóyá fẹ́ bá mi sọ, mi ò lè gbà. I'm not going to go through pain.
I promise you this time, Ọlọ́run wa, last time, last, last time, finally.
Okay, o ti fi finally ṣe é sìn.
This is going to be the last, last.
Last last. I'm sorry, I can't do this anymore. Mo ò lè ṣe anything, mo ò lè get rid of anything. Ṣó ti gbọ́? I am not going to go through any pain again.
Come on, darling. Baby, now. See, all gbogbo nǹkan tí mo ń ṣe torí èmi àti ẹ náà ni. You know I love you. Please, last time, finally. Let's just do it and we'll do a proper wedding. Torí Ọlọ́run, last time, finally. I beg you. I beg you in the name of God.
Túndé, Túndé,
Mosun, please, please.
Sister mi, ṣe ṣú ọ̀pẹ báyẹn lọ fún yín ṣá?
ó love me. Mo tiẹ̀ wà 100% sure pé ó love me torí mo mọ̀ pé kò ní any other person.
But why tó wá ń yọ yín fún yín every time?
Well, èmi feel pé ó normal. Ṣebí ọkọ àtìyàwó lèmi àti ẹ̀, a dẹ̀ máa need láti máa súnmọ́ra wa. So normal thing ni nǹkan tó ń ṣẹlẹ̀. Although ó ti promise mi pé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́, ipa máa mọ ọgbọ́n tá a máa dá sí i tí òfin ní máa dóyún. Èmi náà dẹ̀ believe ẹ̀ torí mo love ẹ̀ gan.
Anyway, the choice is yours. Ẹ̀yin lẹ mọ nǹkan tó dáa fún yín. But ẹ ṣáà wà very careful.
Ó ṣé.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ, yeah. Mo ò fẹ́ kí ó bí ẹnu rárá, mo dẹ̀ fẹ́ kó gbà bá ṣe sọ. Okay?
Túndé, jóná, kí ni nǹkan tó fẹ́ bá mi sọ látàárọ̀ tó kàn dáyà já mi? Bó ṣe ń sọ yìí, ẹ̀rù ń bà mí. Alákọ̀ọ́kọ́ náà, ó gbé mi kúrò nílé, ó ní ẹ ò fẹ́ bá mi sọ̀rọ̀ kan tó wà important, ẹ ò dẹ̀ fẹ́ bá mi sọnù ilé ká jáde. A tún débí látàárọ̀ nìyẹn, ó kàn ń yí mi sọ́tùn, ń yí mi sósì. What is it? Tell me now, kí ló ṣẹlẹ̀?
Well, má jẹ́ kẹ́rù báyìí. Yeah.
Maturely, yeah, mo fẹ́ kí èmi àti ẹ end relationship tó wà láàrin wa.
Ẹ́ ah, Túndé, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Oh yes, mi ò ṣe mọ́.
Ah.
Mo fẹ́ kó máa lọ nílọ tiẹ̀, kí èmi náà dẹ̀ máa lọ nílọ tèmi.
Ah, ẹ gbà mí kẹ̀. Túndé, o fẹ́ ká end relationship wa just like that? Dúró, ṣé mo ṣe ẹlẹ́ṣẹ̀ kan ni?
Ó ṣe mí, kò ṣe kó ṣe kankan fún mi. But mi fẹ́ situation tá máa end relationship tó máa di ọ̀la tá máa ríra wọn tàtà nílé kíra wa. Oríṣi lè wà tá lè ṣe fúnra wa. But the relationship, I don't want it anymore.
Túndé, ní sùúrù. Ṣé kò ń ṣe pé àwọn títò ń mú ẹ, ó ti ń fẹ́ máa affect ẹ díẹ̀díẹ̀? Bóyá o mọ nǹkan tó ń sọ. Àbí kí ni nǹkan tó dé, kí ló ṣẹlẹ̀? Mi ì ṣe, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wa àjà, o kàn ní o fẹ́ end relationship tó wà láàrin wa. Now tell me you don't mean what you just said.
Seriously, mo mean it. Bí mo dẹ̀ ṣe mean it, mo fẹ́ kí wọn náà gbà bẹ́ẹ̀. I wish you all the best. Yeah? Thank you.
Just like that. Túndé! Túndé! Ẹ gbà mí. Ṣé mò ń lálàá ni? Túndé! Túndé! Yọmi, mo ti ṣetán báyìí láti deal pẹ̀lú bọ̀bọ̀ idiot yẹn tó pẹ̀rẹ̀ ẹ̀ ní Túndé. Tẹ́rà bá fi ní pege, èèyàn máa ń wọn dànù ni. Ó ti ṣe worst ẹ̀ báyìí. Èmi náà dẹ̀ ṣetán láti discipline ẹ̀. Kí ni nǹkan tó fi ìpa lè ṣe?
Good. Ẹ̀yin lẹ́ni tẹ́lẹ̀ ara yín tẹ́lẹ̀ náà. Nísìnyí tó ti rán àti yín mọ́lẹ̀, ẹ jẹ́ ká terminate life ẹ̀.
Ká terminate life ẹ̀?
Yes.
Ah, ìyẹn náà bad. Tádìyẹ bá dà mí lóògùn nù, èmi gan mo ṣetán láti fẹ́ wọn lẹ́yìn. Báwo la yẹ fẹ́ rìn?
Ok, nǹkan kékeré nìyẹn. Ṣùgbọ́n yìí ní picture ẹ̀.
Picture. Ṣo fẹ́ ṣàní àbò fẹ́ rà? Ó kúnnú yàrá rẹpẹtẹ.
Ó ti tán.
Kò ní ṣòro ṣe. Torí ìwà burúkú náà àwọn èèyàn pọ̀ gan. Yọ̀mí, torí pé jẹ́wọ́, máa gba ₦200,000 lọ́wọ́ ẹ̀. Mi ò charge ẹ̀. Not at all. Pẹ̀lú àwọn àyíbá, mo ṣe é ṣiṣẹ́ fún, mo mọ etí mo ń gbà. Èmi kan láì kí n máa reduce population àwọn èèyàn yìí ni torí bá ti pọ̀ jù. This place is densely populated and we just need to cut it down.
Ọ̀sẹ̀ àwọn ọmọ máa ṣẹlẹ̀ báyìí. Ẹ máa fà á ní gbogbo lowdown bọ̀bọ́n yẹn, movement ẹ̀, then a máa mọ bí iṣẹ́ yẹn ṣe máa lọ. 200K yẹn náà wà okay.
Gbogbo data yẹn ti wà ready. Àǹtí mi, wọ́n ní 200K ni. But iṣẹ́ wọn ìfọkànbalẹ̀ débẹ̀ confirm ni. Àwọn eléyìí ajá tó ń fógun gan wọn pàjẹ́. Káwọn àti sàjá tó ń mú wá pé ògùn gba ẹran ìlélẹ̀.
Kò sí problem. Tó bá jẹ́ ti 200,000, ìyẹn ò kì í ṣe problem. Màá fi rán àbúrò mi sí yín. Á get back sí yín lórí ẹ̀.
Kò sí problem.
Ẹ kàn jọ ẹjọ́ ẹ bá mi ṣe clean job. Ṣé rí bí mo ṣe wà yìí, ọmọ jẹ́jẹ́ ni mí. Mi ì dẹ̀ mọ̀ bó ṣe ń fa wàhálà. Ó kàn jẹ́ yí pé ọ̀rọ̀ eléyìí tí mo fẹ́ ṣe.
Oh baby God, listen. Ṣorí àwa tó ń wò yìí, àwa gbọ́ kí n ṣe ní wàhálà. Inú 200K tá à ń sọ yìí, a máa san táìtì ń bẹ̀, ayọ̀ sàkà ń bẹ̀, mo kàn fẹ́ ṣe fún ẹ.
No problem, sir. A máa get back sí yín. Ṣé a lè máa lọ́n tiwa?
You're free to go. Àbí ká ṣayé ni.
Ah, no, sir.
Ilé òòṣà.
So, bẹ́mi àti àbúrò mi ṣe gbé ìgbésẹ̀ láti pa Túndé lọ́jọ́ náà lọ́hùn ni. Ṣùgbọ́n ìgbà tá a wá lọ sí ibi tí a lọ, tá a dé, nǹkan kan ṣẹlẹ̀. Sarah, báwo? Ó ló fẹ́ bá mi sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò sí?
Mà, ẹ má rí ọ̀rọ̀ mi ní ìrí ọmọ ọ̀dọ̀ mà. Mo rí ìṣípayá kan sí ẹ̀yin.
Ìṣípayá?
Bẹ́ẹ̀ ni mà.
Sí mi?
Bẹ́ẹ̀ ni.
Ókè, mo ń gbọ́.
A mú mi rí pé èèyàn kan ṣẹ̀yìn.
Ẹ̀ṣẹ̀ yẹn dẹ̀ ó dùn yín gan. Ẹ wá fẹ́ ṣe àìdá fún ẹni yẹn. Mo máa bẹ̀ yín kẹ́ jọ̀ọ́ kí ẹ bá mi ní ẹ̀mí ìdáríjì, kí ẹ bá mi dáríjì ẹni yẹn. Nítorí pé nǹkan tí ẹ bá ṣe fún ẹni yẹn, ó máa létà padà sí yín lórí láìda.
Sarah, jọ̀nà, ṣé o gbọ́ nǹkan kan nípa mi ni àbí èèyàn kan sọ̀rọ̀ mi fún ẹ lẹ́yìn tó fi ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí?
Rárá mà, mi ì gbọ́ nǹkan kan pa yín mà.
Ìṣípayá tó dẹ̀ rí sí mi, ṣé èmi ni ẹni àkọ́kọ́ tó máa rí sí àbí o ti rí sí àwọn ẹlòmíín náà tó dẹ̀ ṣẹ̀ sí wọn?
Mo ti máa ń rí kíní sí àwọn èèyàn dáadáa tó dẹ̀ máa ṣe.
Nǹkan tí o bá rí sí wọn ó dẹ̀ máa ṣẹlẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mà.
O ṣé, o lè máa lọ́n tiẹ̀.
Ẹ ṣé mà.
Hello, Yomi. Yeah, mo wà okay. Jọ̀ọ́, mo fẹ́ kó bá mi sọ fún àwọn guys tí a lọ bá ní ọ̀sán yẹn wípé gbogbo nǹkan tí a jọ discuss lọ́sàn yẹn pé mi ò ní interest nínú ẹ̀ mọ́. Mi wish àti ṣe nǹkan kan fún Túndé mọ́. Mo ti yọ̀ǹda ẹ̀, mo ti yáfẹ́ ẹ̀ fọlọ́run ọba. Tọ́lọ́run bá bá mi sán lẹ́san nǹkan tó ṣe déédéé. Tí Ọlọ́run bá dẹ̀ san lẹ́san ẹ̀, mi ò wà bothered. Mo ti fílẹ̀, mi ì ṣe anything fún mọ́, ó ti kúrò lọ́kàn mi. Ah, kí ló mean pé báwo ni mo ṣe máa ṣe báyìí? Ṣé ìwọ ló máa sọ fún mi bí mo ṣe máa rìnrìn ayé mi ni? Ah, èmi ni mo sọ wípé Adégún tẹ́lẹ̀, mo dẹ̀ tún ti wá sọ wípé Adé Ògún mọ́ ń sìn, ṣé by force ni? Mo ní kó o fi sílẹ̀, má worry, ṣé bọ́kọ mi ni? Ah, fi sílẹ̀, èmi ṣáà ló ṣe nǹkan fún, kò ń ṣe wọ́, fi sílẹ̀, mi ò ní interest nínú gbogbo kíní ẹ̀ mọ́. Wo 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 jọ mi, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà. Ìgbà tí mi ò bá tiẹ̀ fún ẹ lówó tán ní ká mú wá gan, bóyá o fẹ́ lọ jí owó tó fẹ́ lọ fún wọn ni. Nǹkan tí mo ṣáà máa sọ fún ẹ ni pé mi ò pa ẹni yìí mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò pa mọ́, fi sílẹ̀, fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Mi ò fẹ́ ní ẹ̀jẹ̀ èèyàn lọ́rùn. Ṣó ti gbọ́? Mi ì fẹ́ wàhálà fún láìfún mi o. Mi ò ṣe mọ́ o, mi ò ṣe mọ́, mò ń sọ báyìí, mi ò ṣe nǹkan kan mọ́ o. Ẹ kò ó dà, kò sí wàhálà, tó bá dé a máa discuss ẹ better. Ṣáà lọ sọ fáwọn pípọ̀ yẹn pé mi ò ṣe mọ́, kán dẹ̀ máa ṣe nǹkan kan fún ẹni ẹlẹ́ni. Ó dàbọ̀. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ, kò jù bẹ́ẹ̀ yẹn lọ, lọ́ọ̀yà. Mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, mi ì mọ nǹkan kan nípa ikú Túndé o. In fact, shock ẹ̀ ṣì wà lára mi dì sí i pé kí ló lè ṣẹlẹ̀. Èmi kò ní mo pa, mo ti jáwọ́ nínú ikú ẹ̀. Ṣàánú mi, ẹ ṣàánú mi, mọ nǹkan kan pẹ́.
Pretty serious. Ṣé ẹ feel pé àbúrò yín padà lọ carry out plan yẹn? Àbí ṣé ẹ padà rán ẹlòmíì lọ ṣe kíní yẹn ni?
Ah, lọ́ọ̀yà yín lẹ tó ń sọ báyìí. Òkú ò ní farapamọ́ fẹ́ni tó fẹ́ sìn. Ẹ wò, ṣé bẹ́ẹ̀ wà yìí, mo ti mọ̀ yìí pé ẹ̀yin lọ Ọlọ́run àtolùgbàlà mi tó lè yọ mí kúrò nínú gbogbo wàhálà yìí. Mi ì lè parọ́ fún yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni mo ti ṣe.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè o. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yóò. Ǹjẹ́ kò ní jábọ́ náà? Tún bá jábọ́ àtàbàlẹ̀ àtàbòkò. Ká máa wo bí tá ọ̀rọ̀ yà já sí lọ.
Ẹ sọ fún wa ní station pé ẹ kì í ṣe criminal, right?
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè o.
No, not at all.
Ṣùgbọ́n ọ̀dọ̀ yín láti rí ìbọn tó wà lọ́wọ́ ọ́fíìsà yẹn.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè.
Ọ̀dọ̀ yín láti rí ìbọn tó wà lọ́wọ́ ọ́fíìsà yẹn.
Yes.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yóò.
Officer, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn.
Ǹjẹ́ kò
Ẹ jẹ́ ká settle kẹ́ni mi báyìí. Ṣé rí, a ní cash ní ìsàlẹ̀ fún yín. We have enough cash. Ẹ jẹ́ ká settle mẹ́bí. We go arrange you. We go treat you well.
Mo rò pé orí yín ti dàrú. Ó yá, move it!
Ẹ wo, in case the cash yẹn wà ní tó, we fit enter bank arrange money for you now, abeg.
Ẹ fẹ́ settlement.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè o.
Àwa náà máa like settlement. But a lọ ṣe any station wa.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yóò. Ǹjẹ́ kò ní jábọ́ náà? Súnmọ́ jábọ́ àtàbàlẹ̀ àtàbòkò.
Ẹ tá fẹ́ lọ mú náà nìyẹn.
Ká máa wo bí tá ò
Hello. Ẹ wá, sísá ẹ wá. Orúkọ mi ni Detective Salam. Mo ń ṣe pẹ̀lú Nigeria Police. Ṣé máa ọkùnrin rí?
Not at all. Níbo ni ìpàdé wèrè àtàsínwín?
Wetin?
Mama, ẹ wá, ẹ fi yẹn lẹ̀ à, ẹ wọ ká ti fó o. Àwọn eléyìí wọ́n ya wèrè gan ni. Ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́lẹ́ gbowó jáde kẹ́ sọ̀rọ̀ owó. Ẹ yẹ ká gan get out of this mess now. Ẹ mọ̀ àríbá o.
Abeg, shine your face now. Na me dey talk now. Angel, wetin? Sure.
Ẹ gbà mí kẹ́ ẹ, mi ò mọ àwọn boys rí.
Anyway, ẹ máa tẹ̀lé wa dé station wa. You are under arrest. Mo dẹ̀ máa advise yín. Ẹ má sọ anything títí tẹ máa fi rí lọ́ọ̀yà yín. But anything tẹ bá sọ, a máa lò against yín in the court of law.
But I don't know them.
Ẹ lọ ṣàlàyé yòókù ní station wa. Ṣé o làwọn mú àbí?
Àwọn ni.
Now let's go, let's go.
Mama. Ó wá sọ
Why you dey fuck this thing now?
Oya, move, move.
Move, my friend, just move.
Ara àwọn sọ pé ká tẹ fọ ẹgbẹ́ yín lẹ̀. Ó ṣe.
Mímọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n bàgbà tí ọwọ́ ti tẹ̀, ẹ̀yin ẹ fi tó kù lẹ́fà wá. Tí a bá tọ̀jọ̀ ẹ̀ dáadáa, á jẹ́wọ́ ẹni tó rán òun pé kí wọ́n lọ pa ọkọ yín. Yá mo promise yín.
Ẹ ọ̀gá ọlọ́pàá, ó tiẹ̀ ti di dandan kó jẹ́wọ́, nítorí èmi mọ̀ wípé ọmọ Mosúnmọ́lá yẹn ló ṣekú pọkọ mi. Ẹ wo, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín o. Nǹkan tí ojú ẹni tí ó ṣe irú nǹkan tó ṣe yẹn, nǹkan tójú ẹ̀ máa rí ni mo fẹ́ kójú ẹ̀ rí. Ẹ jọ̀ọ́, nítorí olóyà tó tọ́ àti ètò yẹ òun ni ẹ jẹ́ kẹ́ fi jẹ́.
Madam, ẹ má judge fúnra yín. Ẹ ṣe rí case yìí ti kúrò ní case wa already, ó ti di court case. Tó bá délé ẹjọ́, bóyá òun ló pa ni o, bóyá òun kọ́ o, ẹ fi yìí tó kù sọ̀rọ̀ adájọ́, ṣẹ gbọ́.
Òun ló pa mi tiẹ̀ mọ̀, I'm convinced beyond reasonable doubt pé.
Òríyàn. Màmá! Ẹ sálẹ̀! Ẹ àwọn ilé wo sọ fún wọn láwọn lè pẹ́ ń bí. Àwọn mọ̀yàn wo ọ̀gá ẹ̀gọ́ rẹ̀ gan mọ̀ yóò dá yẹn mọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? I don't know you guys. Mi ò mọ àwọn ilé ìrí táwọn wọn lélẹ̀. Ẹ jọ̀ọ́, ọ̀gá ọlọ́pàá, ṣé ẹ máa ń tọ́jú àwọn tí wọ́n lárùn ọpọlọ ní ọgbà ọlọ́pàá ń bí ni? Because mi ò rò pé àwọn ilé wa okay now. What kind of embarrassment is this?
Gbogbo bóyá ń lọ wọ orí ọ̀gá tó bá ti yọ bẹ́ẹ̀ yẹn kò yẹ kò sáwọn voice.
You, Take them away, okay?
Yes, sir. Oya, move, move.
Ló ṣe obìnrin máa ní ẹ̀.
Àfọ orí ẹ̀ ń sìn.
Wọ́n jẹ́ kojú pé fí bàbá wọn kọ́ náà.
Kí ni gbogbo ẹ wo, màmá rí yín létà mi.
Ayé láti bọ́ọ̀lẹ̀ kò sáwọn voice o.
Hey guys, mo appreciate bí ẹ ṣe ń cooperate pẹ̀lú wa. But ó ní nǹkan kan tí màá tún fẹ́ mọ̀. Obìnrin tí ẹ̀ ń kí lọ́sàn-án yẹn, báwo ló ṣe jẹ́ sí yín kankan?
Kò wá important, bàbá. Orí street náà ni jàre, gbàgbé.
No, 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 no. Bí ẹ ṣe hail ẹ lọ́sàn-án yẹn, indication tèmi rí ni pé ẹ máa láti mọ owó mọ́ yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ayé ẹ tí ẹ mọ̀ nǹkan tó ń ṣe mí báyìí sẹ́ ẹ ṣe é, gbogbo question tẹ̀ kan béèrè yìí kò bá mi lára mu. Tí mo ṣe wà, ara mi ti gbẹ̀ kan, as in I dey feel cold. Mi ní bí àsìkà fà ni.
O fẹ́ fa sìgá?
Ẹ nà ẹ̀kan béèrè béèrè lọ́wọ́ mi kò ká yé náà, ẹ̀kan fún àwọn kan fún mi kí n wà alright, ẹ̀kan á mi wé tìbí wà ní. Àṣírí àwọn à ń gbádùn ènìyàn wọn ayé ló ṣe bọ́dà mi báwo ni lọ.
Àwọn ẹyẹ kan tún kọ́ tí wọlé ẹ̀ mọ̀ káà kan má ṣe mọ̀ lọ. Nice one.
So, ẹ ṣàlàyé fún mi.
Àwọn ẹ̀yin kan tí wọ́n ń tẹ̀ pí lórí eléyìí, àní kò ní mìíràn, àá kàn rí pé òkè àmọ́ àlàyé ká kan sáwò bóyá ó máa yẹran fún wa, ó dẹ̀ ṣe bí olófò, àárẹ̀ gbójú fún.
I hate to use this on you guys. Ṣe ló dà pé you're leaving me without choice. Now I'm going to ask you again. After the count of three, tẹ́ ẹ bá sọ fún mi, ẹ ní láìkẹ́. One, Two.
Three.
Iṣẹ́ kí ló bá ṣe?
Yes, ta nìyẹn? Oh, Miss Kumbi, any news?
Madam, you are under arrest for the murder of Mr. Tunde.
Me? Under arrest? Is this some kind of joke or something?
Ó màmá wa fìyẹn lẹ̀ jàre, má tì gan bọ̀ o, ọkà ti fò ó. Ẹ wo ẹ ká mú lélẹ̀, ẹ mú ká máa lọ jàre.
Will you keep quiet? Do I know you? Are you insane? Ẹ jọ̀ọ́ officer, kí ló dé ṣe máa mú riffraff wá sínú lẹ́nu kó máa vomit jargons?
Gbòòrò bí yunifásitì ló wà, ẹ mú lè gẹ́gẹ́ ká máa lọ jàre.
Ẹ madam, ẹ dákẹ́, nítorí anything tẹ́ bá sọ, a máa lo against you in the court of law.
Oya, move.
Excuse me, I need to call my lawyer. Move! I need to take my phone and call my lawyer. Move! Please, I know my right, please. Move! My right. I know my right. Don't push me. Don't push me. I know my right. I know my right. Please.
Ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ o.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ti ṣetán àti jẹ́wọ́. Ṣe rí bí Túndé ṣe wà yẹn, kò yẹ ẹni tó yẹ kó máa gbé láàrin àwa èèyàn. Death sentence ló tọ́ sí i, torí pàṣọ tó fi nà yálé òun ló tún tọ́jú sílẹ̀ fẹ́mi ìyàwó. Ọjọ́ kan tí mo jáde tí mo padà délé ni àṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́.
Stop, no, baby, stop. Honestly, I live in this world because of you. Wow, 6 months. Ah, that's good to know. Yes, yes, baby. 15 million naira. Oh my God, for the wedding. Oh God. Kò sí ní jẹ́ kí n sọ fún ẹ. À ṣe wedding yẹn, ayé á gbọ́, ọ̀run á dẹ̀ mọ̀. Yes, darling. Ah, ah, èmi obìnrin kẹ̀. Kò sí gbogbo yẹn mọ́, ìwọ nìkan ni mo mọ̀, honestly. I can't wait for you to come back to Nigeria. Yes, darling. I love you too. And I'm missing you so bad. You mean the whole world to me. Thank you, darling. All right, darling. Bye, love. Oh, yes. Yes. Oh, yeah! Yeah!
Ní sùúrù, Túndé, ní àwọn ní sùúrù jàre.
Ní sùúrù báwo kí tún ní akọ̀mọ́.
Àní kò ní sùúrù sí i.
Kí ló ṣẹlẹ̀?
Wo, èmi ò ní ká má ṣe nǹkan kan. Bọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mi ò ṣe D&C mọ́ o. Oyún méjìlá ti yọ lẹ́nu ìgbàwó sígbà wo. Wọ́n lè ní ẹni tó bá nà lára ń ta. Èmi mo mọye pains tí mo ń go through tí wọ́n ti ń ṣe D&C yẹn, and I can't go through it again. I can't.
Àní ṣe D&C, mo promise Ọlọ́run, mo promise ẹ kò ní sí D&C mọ́. Trust me. You're mine.
Oh, God, baby, wait now.
Oh.
Baby, just listen to me. Uh-uh.
Ara yín ọmọ ló wálẹ̀ ni.
Má worry, má jẹ. Ẹ ní sùúrù kó gbọ́ tèmi dáadáa. Sórí, mi ò mọyé ọmọ tí Ọlọ́run kọ mọ́ mi látọ̀run. Bí mo dẹ̀ ṣe wà, èmi ò ready àti ṣẹ́yún mọ́. So, tó bá insist pé o fẹ́ ṣe kíní without condom, o ní láti wà ready for responsibility tó máa tẹ̀lé.
Àṣebi gbẹ́bí fọ́rùn,
Ah, ah, ah. Responsibility yẹn lẹ́rù ẹ̀ máa ń bà mí.
ẹ̀wọ̀ ẹni tó ń tafà sí ìmọ́lẹ̀ o.
Ó máa ń bà mí lẹ́rù ni. But sorry, ó mọ̀ pé mo love ẹ gan.
Ẹ wá wojú àṣẹ.
I love you too.
Oh, good. So I'm gonna be very careful. Kò ní sí nǹkan tó máa jọ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Màá lo withdrawal method.
Kí ni nǹkan tó máa ń sọ all the time nìyẹn. Ìwọ tó yẹ pé tó bá ti ń bọ̀, tí bá ti fẹ́ tiẹ̀ pé o ti ń bọ̀, tí mo ti ní feeling yẹn, wàá máa lera, wàá máa lera.
But ìwọ náà kì í tì.
Mo máa ń tiẹ̀, o lè jẹ́ withdraw, o lè withdraw, ìwọ lè withdraw.
Máa bẹ̀rẹ̀.
Ìwọ ni mo judge mi lẹ́sẹ̀. No, mo serious.
Máa withdraw.
Oh, mi like it.
Ẹ̀wẹ̀ ni tó ń ta
Ẹ wọ ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ ni. I want a neat job, mi fẹ́ traces rárá, please.
Ṣé táwa bá ṣiṣẹ́, a máa ń ṣe neat and clean job without traces. On that note, you need to pay us a token of 400,000 naira.
400,000 naira?
Yeah.
Ṣé mi ò lè ná ni?
Wọn kì í ná bread. Yeah.
At all.
Anyway, yẹn ò tẹ́ ń ṣe problem, ṣe ti rí owó yẹn ò ṣe problem. Tèmi ni pé Túndé, ẹ bá mi mú kúrò. Mi ò tiẹ̀ fẹ́ rí mọ́ rárá àti rárá ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. And gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ má yẹ kó lè trace ẹ pé mi ni mo ṣiṣẹ́ yẹn.
Ìyẹn ò kí ń ṣe problem. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé wọ́n máa ní láti fún wa ní data fún wa ní bó ṣe ń rìn, gbogbo movement ẹ̀, tá bá ti mọ gbogbo yẹn dẹ̀ nígbà tó fẹ́ ká strike gangan.
Okay.
Then it's a done deal.
That's not a problem. Màá make sure pé gbogbo information tẹ́ need, màá get available.
Nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni pé màá ṣe nǹkan kan tó máa wà spectacular. Ikú ẹ̀ inú ilé yín ló máa kú sí.
It doesn't even matter. Tèmi ni pé ẹ ṣáà bá mi pa.
Ó sọ wọn kan lẹ́ẹ̀kan. Ó ní ṣé wọn kì í ná. Wọn kì í ná ṣe tiwa. Reason ni à ń ṣe tó gbà fẹ́ make owó. À ń ṣe because I fẹ́ masses. I realize pé ilé ayé tiwa densely populated and we just need to help the masses carry this population here, and that is why we're here to work for you.
Iṣẹ́ gidi lẹ ń ṣe o, because irú èèyàn bíi Túndé yẹn kò tiẹ̀ deserve àti live rárá.
Not at all.
Yeah, àwọn èèyàn burúkú wọ́n máa kúrò.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, ẹ jọ̀ọ́.
What's the problem? Ṣé kọ́kọ́ tiwa?
No, ẹ má worry, mo wà okay.
Strictly business.
Màá get back to you. Bí mo ṣe máa ṣe payment yẹn, màá jẹ́ kẹ́ mọ̀.
Nice one.
All right, ẹ ṣé. Thank you.
Yeah.
Nice doing business.
Nice.
Nice doing business with you.
Mo mọ̀ pé ó máa jẹ́wọ́. Case ẹ̀ ò dẹ̀ yà mí lẹ́nu rárá, torí wípé àìmọye criminals tí mo ti deal pẹ̀lú níbi tí mo wà lọ́n kí n tó dé station bíbá, irú ẹ̀ ò jọ mí lójú. But nǹkan tó kàn surprise mi lórí issue tí ẹni wípé upon pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, àkekèé ni ẹ́, ó ní oró nínú, ó dẹ̀ sì ń wá bá mi, ó dẹ̀ ń sọ fún mi pé arábìnrin yìí gangan ló mọ̀ nípa ikú ọkọ ẹ̀, pé kí n máa tọ́jú ẹ̀ kó máa jẹ́wọ́. Ó burú gan o.
It's not my fault. Ọ̀gá ọlọ́pàá, kì í ṣe pé bóyá ó dùnnú mi nǹkan tí mo ṣe báyìí tàbí bí ẹjọ́ mi ni. Túndé is a heartless human being. He doesn't have conscience. Ṣé rí, tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe yẹn, ó ṣe máa dá àwọn ọmọbìnrin lóró. Túndé ò ní feelings fún anybody. Bí ṣe wù mí, oyún méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe fọmọkùnrin yẹn. Kódà tó di pé ó máa bà mí láyé jẹ́, tó máa dump mi, ni mo ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Torí ẹ̀ ló ṣe wá wò pé ikú ló tọ́ sí, àbí? Kò sí wàhálà, wàá bá mi mẹ́.
Anyway, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òfin ò fààyè gbà kí èèyàn gba ẹ̀mí ọmọ ẹnì kejì for any reason. Tẹ́ bá délé ẹjọ́, èyí ló máa ṣàlàyé fún agbẹjọ́rò àtàdájọ́.
Sórí gẹ́gẹ́ bí ìwọ náà ṣe rí ojú ọ̀rọ̀ yìí ń sìn, wàá rí i pé issue yìí ò kì í ṣe tiwa mọ́. Ó ti di ọ̀rọ̀ ìwọ àti ìjọba, léyìí tó túmọ̀ sí wípé ìwọ àtàdájọ́ ẹ̀yin lẹ lọ̀rọ̀ ń sìn. Now wàá try, since tó yẹ pé ọmọ Nàìjíríà nìwọ náà, o lè gba lọ́ọ̀yà. Gbogbo ẹjọ́ tó rò yìí, kó sọ fún lọ́ọ̀yà ẹ̀, kí lọ́ọ̀yà ẹ̀ present ẹ̀ níwájú adájọ́. Orí ẹ̀ lè bá ẹ ṣe kí adájọ́ kó wo ẹjọ́ yẹn ṣe fún ẹ, kó favour ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ìdàkejì náà ni, kò sí problem. Tí ò bá dẹ̀ lówó àti gba lọ́ọ̀yà, ìjọba máa provide lọ́ọ̀yà fún ẹ láì nà ẹni kọ́bọ̀ rárá, ọ̀fẹ́ ni. Ṣó ti gbọ́? Ọ̀dájú burúkú. Arábìnrin, wo, dúpẹ́ lọ́wọ́ orí ẹ, torí wípé àìmọye èèyàn ló ti kú sírú ipò tó wà yìí, àìmọye ẹni tí ó ṣẹ̀ Tí ó rò rárá tó ti kú sípò yìí, but thank God pé ẹlẹ́dàá ayé àti bàbá yìí wà lẹ́yìn ẹ̀. Dúpẹ́.
Ọlọ́run, mo dúpẹ́ o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Tó jẹ́ kí n kú sórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ ń pa ẹ̀.
Ìjọ torí Ọlọ́run, ìwọ ìjọ torí Ọlọ́run, ṣe ìṣàánú mi, ìjọ torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ kọ́rọ̀ ìdílé ẹjọ́, ẹ ṣàmọ̀, ẹ ṣàyẹ help me, ẹ jọ̀ọ́.
Kúnbi.
Yes, sir.
Well done job.
Yes, sir.
Congratulations.
Yes, sir.
Kú iṣẹ́. Now you can go on your vacation now.
Sir.
You're welcome. Ẹ wo, ẹ má jẹ́ ká gba ara wa lákòókò. Ẹ mú kẹ́ lọ detain ẹ, okay? Yeah. Take her away. Take her away. Take her away.
Yes, stand up.
Kí o mú òun lọ sí counter kí wọ́n fún ní gbogbo àwọn aṣọ ẹ̀ kó dẹ̀ wọ́n wá gbé grant bail ẹ̀.
Ẹ wo bí ó já sí, ká máa fi ká ṣohun gbogbo, ká máa fi kà ṣàbùrú, ká máa fi kà ṣẹ̀san ìrẹ́ o. Kò sóhun tí kò wá wá ṣe láyé ìran tọ́lọ́hun ò mọ̀ sí. Ṣèkàṣèkà mọ́ tí a tún mọ̀ tán wọ́n ti ọ̀la. Ó ta ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ o. Ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ ò gbà kẹ́ lọ́gbà o. Bógun bàjẹ́ lọ, ọgbà padà jẹ̀bọ̀ lọ́jọ́ kan. Ẹ̀san ló dé o. Orí fífọ́ kọ́ ni oògùn orí gbígbẹ́. Ẹ̀dìyẹ dà mí lóògùn nù mú ó fọ́ lẹ́yìn. Ó bá fìjà fọlọ́run jà ọ́, kó o gbèjà rẹ̀. Ìka kò ní ká bó pẹ́ bóyá o. Máa fi kà ṣe ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́ ẹ̀san má ló dé o. Ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ. Kẹ́ lọ́mọ. Ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ ò gbà kẹ́ lọ́gbà. Kẹ́ àgbà kí ọ. Ogun bàjẹ́ lọ. Ogun bàjẹ́ lọ. Ọba padà jẹ̀bọ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀san ló dé o. Ẹwẹ́nu lẹ̀wẹ́nu ọkọ́. Ẹ̀wọ̀n bí ó já sí. Ká máa fi ká ṣohun gbogbo. Ká máa fi ká ṣàbùrú. Ká máa fi ká ṣẹ̀san ìrẹ́ o. Kò sóhun tí kò wá wá ṣe láyé ìran tọ́lọ́hun ò mọ̀ sí. Ṣèkàṣèkà mọ́ tí a tún mọ̀ tán wọ́n ti ọ̀la. Ó tàfà ọyìn lọ́bọ̀ rí. Ṣòwò pọ̀ Ọlọ́run ò rí ẹni Ọlọ́run rí ẹ. Wẹ̀nu lẹ̀ kó wẹ̀nu ọkọ wo bí ọjà sí náà. Ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ. Kẹ́ lọ́mọ. Ẹ̀san máa ń bẹ̀ẹ̀bẹ̀ ò gbà kẹ́ lọ́gbà. Ẹ̀san bẹ́ẹ̀ máa fi kà ṣáyé. Ogun bàjẹ́ lọ, ọgbà padà jẹ̀bọ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ni.